Ìjà kan ṣẹlẹ̀ láàrin ọ̀rẹ́ rẹ̀ àtọmọkùnrin táwọn yìí, àjàtúkà wọn pè é, àjàtúkà ń tàgbáàrin.
Mo lose ọkọ àtọmọ kan ṣoṣo tí mo bí lọ́jọ́ kan ṣoṣo.
La ilaha illallah.
Gbogbo ohun tó ṣẹlẹ̀ yìí, àmúwá Ọlọ́run ni.
Eléyìí ò kì í ṣàmúwọ́ Ọlọ́run, àmúwọ́ ẹ̀yìn èèyàn gangan ni.
Why do you pé every day from one problem to another you face?
Ní ọjọ́ kọjọ́ tí mo bá gbọ́ pé ẹ̀yin àti Fúnṣọ́ ẹjọ́ ń ṣe, àbí ọ̀rọ̀ dà yín pọ̀, àbí ẹ dúró kínní títì, màá jẹ́ kẹ́ gba dàdẹ́dẹ́.
Torí ibi tí ọ̀rọ̀ dé yìí, ẹlẹ́rù ló máa gbé ìwé níbi tó bá ti wù.
Owó yẹn ò sílẹ̀, fẹ́ pé fẹ́ gbà nǹkan mi.
Ẹ má fi gbà nǹkan mi o, ẹ wọ owó yín ni kẹ́ ẹ gbà lọ́wọ́ rẹ, ẹ má fi gbà nǹkan mi.
Kí ló dé gan-an náà tó jẹ́ pé ìwọ bó ṣe wà yìí tí wọ́n jẹ́ mi lórí tó fi sórí tó fa tiẹ̀ kọ́wọ́?
Ó ká mi lára ni o, torí èèyàn ṣe lè máa nà ìyàwó ẹ̀ kó kàn máa kì í mọ́lẹ̀ kó máa nà án lójoojúmọ́ ṣá.
Shut up! Shut up! Tó bá sọ̀rọ̀ again bẹ́ẹ̀, tó bá sọ̀rọ̀ again. Mo ti kó nǹkan lára rẹ o.
Tó bá yẹ kó ṣe lọ ṣe àyẹ̀wò, wọn á ti jẹ́ kó yẹ pé nǹkan tó kó ó jọ ẹyọ kan lọ.
Tèmi bá mi po.
Má jẹ́ kó rú ẹ lójú rárá, ẹni tó nílé ó ti gbalé.
Mo dé.
Allahu akbar kabira.
Ṣé ẹ rí bẹ́ẹ̀ ṣe wà yìí? Àwọn Yorùbá bọ̀ wọ́n pòwe, wọ́n ní kí èsè gbogbo èèyàn ní ọmọ ọjọ́ tí ó kù ẹ̀yìn tí mọ́ tí ń lónìí táìmù tẹ́mi yóò pọ̀ mọ́ lọ́wọ́ báyìí, òun lẹ̀ tí mọ̀ ẹ́ sì mọ̀ sún ìnà tí bí bàjẹ́.
Èmi mo bá mú ẹ wọn kò ṣàgbákò yà ni.
Ẹ kú kíkọ́ o. Àwọn èèyàn ya wèrè sá, kí lẹ gbé?
Mo ní ẹ kú kíkọ́.
Lórí ìwúlẹ̀ gbé. Béèyàn bá ń sùn kọ́ ẹ dúró, béèyàn bá ń jẹun kọ́ ẹni okú jíjẹ, béèyàn bá ń sùn ẹni okú ojú oorun, ẹ béèyàn bá wá kú ńkọ́.
Ẹ kú kúkú.
Ẹ kú kúkú. Ìwúlẹ̀ gbé bó bá jẹ wá máa lórí obìnrin tí mò ń jìn lọ́wọ́, ẹ kú kí ni?
Ẹ̀yẹ ló simple jù.
Ẹni mo kú fífọ́.
Ẹ kú jíjìn.
Mo kú jíjìn àbí mo kú pípa kúrú.
Ẹ kú jíjìn.
Ọ̀bọ ìjà lórí wúwo rẹ̀.